You are welcome, you are welcome. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá. Bàbá Èkìtì ni mo tún dé padà. Ẹni bá ti ṣe Sunday Ìgbòho, tó sọ̀rọ̀ Sunday Ìgbòho níbí, ó sọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá níbí ni. A máa kó tì í. Àwọn àjẹ́ ayé, àjẹ́ ọ̀run gan máa kó tì í. Àwọn ẹlẹ́bọ lóògùn gan máa sọ fún onítọ̀ pé ó ti kọjá ayé ẹ̀, ti kọjá ayé ẹ̀. Ìbéèrè tí mo sì ń béèrè náà ni, ẹ ti rí bẹ́ẹ̀, mo ti kọ part two sí pé ṣé lóòótọ́ àti lódodo Gani Adam, it is a Yorùbá máa. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ eléyìí ò sọ̀rọ̀ ìjà. Ẹja wá unity, ẹja wá unity. Ẹni tó kàn ló mọ̀. Fúlàní pẹ̀gbọ́n mi o, ó ń bọ̀ láti fún láti Kaduna, ó ń lọ sí Àbújá. A pastor, wọ́n ka mọ́nà, wọ́n pa nípakúpa lójú ẹ, lójú ìyàwó àtọmọ. So tí a bá rẹ́ni tó bá tó tutù kùtù lénìí, tó sọ tí ò yẹ kó sọ, tẹ́ bá ní di àsìkò tó yẹ ká ló fẹ́ rèé. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé ẹni tí ò fẹ́ ni, bẹ́ẹ̀ bá ṣàlọ̀ ṣàlọ̀ títí títí tí kò ní gbà tẹ́ni. Ìjà béèrè lọ́wọ́ ara wa. Àní àṣìṣe àwọn bàbá wa àná kò yẹ káwa tòní ká tó roko lé lórí náà. Kí tó máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lọ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á ké kábíyèsí o. Ariwo tẹ́ ń pa, àwọn bàbá yìí ti gbọ́. Àwọn abiyamọ tí ó ń gbọ́ igbe ọmọ wọn tán tàti wéré. Let us say kábíyèsí ò fún gbogbo ọba Yorùbá, kábíyèsí ò fún gbogbo orí adé, kábíyèsí ò fún gbogbo èjìgbà ẹlẹ̀kẹ̀, látòrí bàbá wa Ọ̀jájá. Bẹ́ẹ̀ ni, àwa lọ sọ pé àwọn bàbá wa ò ṣètò, wọ́n dẹ̀ ti ṣe ohun tá a fẹ́. Àwa máa máa kì wọ́n. A ní bàbá kan, bàbá ara tó mọ yìí ọmọ kò fi wá ṣeré, bàbá ara tó mọ yìí ọmọ, Ọ̀jájá bàbá wa o, bàbá ara tó mọ yìí ọmọ, Ajérò bàbá wa, bàbá ara tó mọ yìí ọmọ, wọn ò fi wá ṣeré, bàbá ara tó mọ yìí ọ, Olúbàdàn ìdèpédè. A ní bàbá kan, bàbá ara tó mọ yìí. Network yẹn ló ń ṣe mọ̀nàmọ́ná, ó dẹ̀ ń dùn mí ṣá. Ara ń tàbí ní pé a ò fẹ́ Nàìjíríà rèé. Ó tó jẹ́ kí jáde ní bàbá mi ọwọ́ Ajérò sọ̀rọ̀ kan tó yẹ ká. Mọ́rẹ́mí tí a congratulation. Ẹ gbà mí bó ṣe rí. Tó bá tún dọ̀la, I will repeat the program. Bàbá ọwọ́ Ajérò sọ̀rọ̀ kan, ó ní during the Buhari regime, ó lóun fún àwọn Boko Haram ní amnesty. Ó ní majority of them wọ́n rọ́wọ́ sínú sójà, majority of them wọ́n rọ́wọ́ sínú ọlọ́pàá. Ó ní nígbà tí gómìnà Èkìtì ní wípé wọ́n pa wọ́n, sáré lọ sí Àbújá, wọ́n fún wọn ní 100 soldiers pé ká máa bọ̀ lẹ́kìtì. Ó ní mélòó làwọn mọ̀ nínú wọn tó jẹ́ Boko Haram ni? That is a real war tó yẹ kọ́mọ Yorùbá ó mọ̀ pé yes, nǹkan dé. Ẹ jẹ́ celebrate àwọn kábíyèsí wa. Ìyẹn ni wípé májàsọ́lá ṣe nǹkan, májàsọ́lá ṣe nǹkan, ẹni òdùn mọ́ kó forí sọlẹ̀ kó kú sálágá. Májàsọ́lá ṣe nǹkan o. Àìmóríkọ ló dìyà jẹ mí, ó dùn mí gidi. Tó bá jẹ́ pé mo mórí kọ ní orí ọ̀tẹ̀ ń bẹ lẹ́ẹ̀kẹ́ mi. Let us show love, show love for all the kábíyèsí in Yorùbá land. Ìpàdé tó ṣe, ìpàdé àlàáfíà, ìpàdé tó mú yes, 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 ìpàdé tó ṣe tó mú inú mi dùn. Ọmọ àlè Yorùbá kan náà wà ń bẹ̀. Ó ní mo fi béèrè pé ẹ̀yin ọmọ Yorùbá, ìrínisí ní Yorùbá pè ní ìsọnilọ́jọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìwà ènìyàn ló ń jẹ́ ká mọ irú tí ènìyàn jẹ́ láwùjọ. Mo tútù béèrè yẹ béèrè, ṣé lóòótọ́ àti lódodo Gani Adams ọmọ Yorùbá ni, àbí ọ̀rọ̀ tí Arógundádé sọ ní ọjọ́ wàná pé ọmọ Núpé ni, ọmọ Tápà ni, àtọ̀húnrìnwá ni? Ìyá mi Níkì Ẹfútúgà, yóò dára fún yín, ìyá mi. Fóònù mi bàjẹ́, mo ti miss nọ́mbà yín, mo miss nọ́mbà yín, ó dẹ̀ ó febi pa mí lọ́pọ̀lọpọ̀. Ebi ò ní pa yín, ìyá mi. Let us say the reality to ourselves. Kò síbi tẹ́ bá ti máa rí ọmọ ọkọ ẹ, ìwà tí ó wù, ìwà ọmọ ọkọ ni. Kò dẹ̀ síbi tẹ́ ti máa rí ọmọ àlè, ọmọ pàpà ńlágí àbí ìpagbé ọmọ, ìwà náà láti máa identify ẹ̀. Orí mẹ́wàá ni mò ń bọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n mo gbé mẹ́wàá láka mi ò mo wá mi ò rí. Ṣé ọmọ ọkọ, ṣé ọmọ Yorùbá ní Gani Adams lóòótọ́? He must tell us. Bí olóyè Ìgbòho bá pe ẹjọ́, bí ò bá sọ fún lọ́yà, èmi máa pe ẹjọ́ yẹn, máa pe ẹjọ́ yẹn. Gbogbo tó bá máa gbà wá, tó bá máa ná wa la máa ná. Ó gbọ́dọ̀ sọ ibi tó ti tí Ìgbòho, táwọn olóṣèlú ti rán Ìgbòho níṣẹ́ kókó lọ pa Bọ́lá Ìgè. Ó fẹ́ dá wàhálà lẹ̀ sí ilẹ̀ Yorùbá ní ìjà à ń jù wọ́n lọ, ò ṣe é wí lẹ́jọ́, ṣùgbọ́n ìjà ìlara yìí tẹ́ bọ̀rọ̀. Let us show love to all the kábíyèsí in Yorùbá land. Wọ́n surprise mi o. And lẹ́yìn mo sọ fún èèyàn kan, mo ní lẹ́yìn ikú ìyá Ìgbòho, tí ìyá yẹn bá ti lè farabalẹ̀ tán, ohun mèremère yóò máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Yes, in the history of Yorùbá land, irú ìpàdé tó wáyé yìí kò wáyé rí. Ọọ̀ni of Ifẹ̀ call the kábíyèsí. Tẹ́ ẹ bá yìí rí fídíò yẹn, ẹ lọ wò ó, ẹ rí ọmọ ọkọ, ààyè ìyàtọ̀ láàrin ọmọ ọkọ àtọmọ àlè, ẹ rí láàrin wọn. Ẹni tó jẹ́ wípé ọmọ Yorùbá tó bá ti fẹ́, ẹni tó bá ti dìde pé ó fẹ́ gba Yorùbá kò nínú ìgbèkùn, á gbógun tì eléri ibú, ẹlẹ́nu gígùn, ọmọ Núpé, ọmọ àlè. Gbogbo àwọn lọ́bọ̀lọ́bọ̀ yẹn ló wà ń bẹ̀, ìkúdí Gani Adams. Olóyè Ìgbòho ò sí ńlé, ṣùgbọ́n wọ́n gbé olóyè Ìgbòho wọlé. Ẹ lọ gbọ́ ọ̀rọ̀ tí Gani Adams sọ. Ṣé ọ̀rọ̀ ọmọ ọkọ ni tó ń béèrè 20 billion tá bá fẹ́ ṣe security ilẹ̀ Yorùbá? 20 billion kẹ́kọ̀ọ́ fún Gani kó organize security ní ilẹ̀ Yorùbá. Ó lè akọ́tilétà, ó lè ẹ́n ariwo orí social media náà pa wọn àǹdẹ̀ ń pariwo orí social media. Ẹ béèrè, ogun mélòó ló ti jà rí? Ọdún kelóore tó di Ààrẹ Ọ̀nà Kakanfò? It's over 10 years tí ọmọ Adéyẹmọ ti jẹ Akírógun, Akin tó ró ogun padà, Akin lójú ogun tó fàyà gbógun tó ró ogun padà. Show love to ọmọ Adéyẹmọ. Mo láwọn kábíyèsí wa ti jí, let us celebrate them. Àwọn ọba wa ti jí, wọ́n láwọn ò sùn mọ́, wọ́n ní igbe wa ti dé etí àwọn. Àwọn ọba yẹn láwọn ò fẹ́ fojú sunkún ara wọn mọ́, wọ́n láwọn ò fẹ́ fojú sunkún ọmọ mọ́. Wọ́n ní nígbà yí àwọn bàbá wọn, ilẹ̀ Yorùbá ò rí báyìí. I love my father. Bàbá yẹn mú ó mú inú mi dùn, ó jẹ́ kí n lè proud. Kémi náà ṣe kó yẹ kí n wọ aṣọ ìgbéraga bíi ti de Gani. Jẹ́ n bọ́ aṣọ ìgbéraga lẹ̀, torí aṣọ ìgbéraga máa ń tẹ̀ èèyàn ni. Ṣùgbọ́n bàbá yẹn mú inú mi dùn, èmi náà lè gàpá sókè pé I'm from Ekiti. Yes, bàbá mi Ọwá Ajérò of Ìjẹ̀rò Kingdom. Bàbá yẹn mú inú mi dùn that I can be able to proud that I'm from Ekiti now. I'm Ekiti man. Ekiti man no dey carry last. Ekiti man, we have intelligence, we have brain. Bàbá yẹn dìde, ó sọ̀rọ̀ akin nígbà tí Gani ti fẹnu bà gbogbo iṣẹ́ tẹ àwọn bàbá Akíntóyè ti ṣe láti ní 2019. Ẹ ariwo orí social media ni ẹ wọ́n ṣe lórí social media. Wèrè òdẹ jagun kan rí, àfìgbà tó pé OPC sí méjì pé tó bá fẹ́ ṣe security ilẹ̀ Yorùbá, 20 billion péré ni.
Ó lè. Ṣùgbọ́n nígbà tójúlówó ọmọ débẹ̀, ó kí gbogbo àwọn ọba yẹn. Nígbà tí Gani máa kí olóyè Ìgbòho, you ẹgbẹ́ nìyí. Mo ti sọ láàárọ̀, mo sọ lánàá, Gani Adams, ìwọ àti Sunday Ìgbòho ẹgbẹ́ nìyí, 52-52 nìyí. Ó ní my junior brother, eléri ibú, onígbéraga ọmọ àlè. Ó ní my junior brother Sunday Ìgbòho. Ìyẹn náà dá padà fún ọmọ ọkọ fún ara ẹ̀. Ó ní Gani Adams, ẹkú jókòó mẹ́rin. Tó bá tayè fún èèyàn, wọ́n á tayè fún ẹ padà. My father, ó máa sọ kankan, ó ní tó bá fẹ́ káyọ̀ kẹ́nìyàn pọ́n ẹ lé, ìwọ náà pọ́n èèyàn lé. If you respect somebody, they will give it back to you. Nígbà tó máa ké máa sọ̀rọ̀, ojúlówó ọmọ Yorùbá, ó ké ní mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin bàbá mi. Ó kí wọn sọ́tún, ó kí gbogbo ọba ilẹ̀ Yorùbá sósì. Gbogbo àwọn ọba yẹn pàtẹ́wọ́, wọ́n pàtẹ́wọ́. Ṣùgbọ́n kí olóyè Ìgbòho tó sọ̀rọ̀, one of our father, the kábíyèsí Ajérò, Ọwọ́ Ajérò of Ìjẹ̀rò Èkìtì Kingdom. Oh, gbele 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 gbele, eyeyeyeyeyeye, ìdọ̀bálẹ̀ là ń kọ́ba. Mo kí gbogbo orí adé ilẹ̀ Yorùbá. Mo kí ẹ̀yin ọba tẹ́ ẹ jí, tẹ́ ẹ sọ wípé ẹ̀ ní fojú sunkún ọmọ mọ́, tẹ́ ẹ ní kò bàjẹ́ láyé nígbà ayé bàbá yín, kò ní bàjẹ́ nígbà ayé títí yín náà. Ṣé rí ẹ jẹ ẹ jẹ ọmọdé ni gbogbo yín, gbogbo ẹ̀yin ọba, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin bàbá bàbá tí mò ń wò ń bẹ yẹn, ọmọdé ni yín. Ẹ darúgbó kẹ̀jẹ́ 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 kẹ̀jẹ́. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ yóò dọ̀kẹ́rẹ́ mọ́ yín lọ́wọ́. Bàbá ìyẹn àwọn onílẹ̀ á ṣẹ̀ṣẹ̀ wá dìde wá rọ̀gbà yí yín ká nísìn, torí pé ẹ̀yin náà ti dìde láti gbèjà onílẹ̀, ẹ ti dìde láti gbèjà ilẹ̀ Yorùbá. Ò lè lọ sóko mọ́ ní pípa ní lílù wọ́n pa àwọn èèyàn wa. Bàbá yẹn ní àbá títí òun rèé. Bàbá mi ọwọ́ ajérò, yóò dára fún yín bàbá. Láìpẹ́ màá wá kí yín ní palace, màá wá kí yín ní palace ooo, màá wá kí yín. Ẹ má bínú, network ní ìyá mi, mọ́mì Ẹ́sítérì Adétòwé Ewétúgà JP, ẹ kú ọjọ́ mẹ́ta màmí. Àánú Ọlọ́run yóò máa rọ̀gbà yín yín ká. Ẹ ti dàgbà, ẹ ní dàgbà ìyà. Ọba wa Ajérò dìde. Nígbà tí bàbá yẹn sọ̀rọ̀ tán, ó ní ẹ̀yin kábíyèsí ẹgbẹ́ mi, this is my suggestion. A ní ọmọ kan, a ní ọmọ kan tó gbójú, tó fẹ́ kọ̀yà fún wa, tí ò béèrè owó. Èyàn wèrè kẹ́dà ti béèrè 20 billion. Ó lè ọmọ ìrankíran, ó lè àtọ̀rìn wá. Kò sí bí ẹ ṣe máa rí ọmọ ọkọ ẹ mọ̀ yàtọ̀ láàrin ọmọ ọkọ àtọmọ àlè. Ó bàbá mi ní wípé a ní ọmọ kan kò béèrè owó. Nígbà tí bàbá máa dárúkọ, ó ní Sunday Ìgbòho, ẹjẹ́ pọ́wọ́ tì lẹ́yìn, ká fọwọ́ tì lẹ́yìn, kó kó àwọn ọ̀dọ́ jọ, kán lé àwọn ará bíbẹ̀ kó lóko wa. Yes, ẹni tá a fi rán nìyẹn tó ń wá. Sunday Ìgbòho dẹ̀ sọ, ó sọ ní ẹ̀yin bàbá mi, bẹ́ẹ̀ pè mí lóru, màá jẹ yín. Kò sígbà tẹ́ ẹ pè mí tí mi ò ní dá yín lóhùn. Sunday Ìgbòho did not ask for kọ́bọ̀. Ó lóun ò fowó. Ó lóun ò fọ́ fẹ́ kí ni owó ìbẹ̀lẹ̀ yẹn kan ti béèrè 20 billion. Mo sọ fún yín pé Gani Adams kì í ṣe ọmọ Yorùbá, torí pé kò fẹ́ ire fún Yorùbá, ó fẹ́ fi Yorùbá powó ni, torí pé the system that Nigeria operate, ó gbọ́ olè, ó gbọ̀lẹ́ láàyè. Ẹni tí ò ní company tí gun second jeep 2020, 2022 ni. Ìgbòho sọ wípé I don't need your money. Bàbá mi Táíwò Bánú sọ àwọn ẹni ẹni àtijọ́, orúkọ yẹ tí máa gbórúkọ yẹ, ó máa ń la ogo létí mi ní Bánú sọ, má bẹ èèyàn sọ, torí pé àwọn ọmọ àlè pọ̀. Ìgbòho did not ask for kọ́bọ̀.
Bàbá, ohun tí mo béèrè ni pé ẹ tì wá lẹ́yìn, ẹ fún wa láṣẹ. Amnesty ẹ̀yin kábíyèsí tó. Èmi ò béèrè 20 billion. Bàbá mi, ọmọ ọba Abíọ́dún Chapel, great great chapel, yóò dára fún yín. Mi ò béèrè 20 billion. Ìgbòho ó tẹnu mọ́ bẹ́yẹ, wèrè fẹ́ wọ́ Ìgbòho lẹ̀, kò mọ̀ pé ọgbọ́n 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 jọgbọ́n lọ. Àwọn eré ẹ má gbàgbé nígbà kan ti pe Ìgbòho pé entertainer, entertainer ni la fi lé Sẹ́ríkí kúrò. Entertainer ní gbogbo àgbáyé fi mọ̀. Ìgbòho ní, "I don't need money, I don't need money, I don't need money. What I need is your support." Ẹ̀yin bàbá mi, ẹ̀yin kábíyèsí, ohun tí mo ń béèrè lọ́wọ́ yín ni pé ẹ tì wá lẹ́yìn, ẹ pa wá pọ̀, ká wọnú igbó yẹn lọ bá wọn. Ó ní táwọn Fúlàní pera wọn, wọn àtó bẹ́ẹ̀, wọn àjẹ́ bẹ́ẹ̀. Ìgbòho béèrè owó, but Gani béèrè 20 billion. Ó lè àníkì. I pity those people call themselves OPC under Gani. Wọ́n ní ààrẹ pé òun díbọ́n ààrẹ ìlú Ọ̀yọ́. Ṣé tó bá jẹ́ ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá ni, ṣó lè máa ṣe orú nǹkan tó ṣe ẹ? Ìgbéraga pọ̀, ìgbéraga, ìgbéraga tí Yorùbá sọ wípé òun ní síwájú ìparun. Ó ní ìgbéraga, ó tún ní ìlara. Àrùn méjì tó ń bá Gani jà nìyẹn. Ó ní ìgbéraga, ó tún ní ìlara. Nígbà tó ti sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ó ju ọba bòmíì lọ, mo béèrè títí títí, kò mi ò rẹ́ni dá mi lóhùn pé ìlú bo ló jọba sí. Bomb bastard! Ẹ̀yin ọmọ OPC, ẹ wá bá mi, àjọmọ́ra wa dáadáa, ẹ wá bá mi. Màá sọ fún yín pé ọjọ́ ọ̀la yín ni Gani fi ń tàfàlà. Ọmọ Gani ò sí nlé. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ní family yín ní àwọn Boko Haram, ní àwọn Fúlàní náà ti attack. Ẹ̀ẹ́dẹ̀ jí, ẹ ṣe ń tẹ̀lé Gani kiri tí ń dagbádá white ìbolẹ̀ tó jẹ́ pé inú ẹ̀ dúdú ju èédú lọ. Gani is not a Yorùbá man. Mo là fún yín lẹ́nìí. Ṣe rí ọ̀rọ̀ tí Abẹ́gúndé sọ ní ọjọ́ wọn náà? Ó jọ gàté, kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀ gàtégàté. Ènìyàn eégún àtiró wọlé, ènìyàn àtiró jáde. Ta ni ò mọ̀ pé eégún àtiró tó wọlé òun ló dé ènìyàn àtiró tó jáde? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lénìí, àwọn Boko Haram yẹn attack ní Ondo. Ọmọ ọkọ ilẹ̀ Yorùbá kan tó jẹ́ ọmọ ọkọ Ondo ló kó èèyàn wá láti Ondo lọ attack àwọn yẹlẹ. Gani dẹ̀ ń claim pé ọmọ Ondo lòun. Ọ̀rọ̀ Yorùbá kankan ò kàn ẹni àmọ̀rí ìbá àkú ni. But Ìgbòho sọ wípé ẹ̀yin kábíyèsí, bẹ́ẹ̀ pè mí lọ́gànjọ́ òru, wọ́n dá yín lóhùn. Bẹ́ẹ̀ pè mí ní àfẹ̀mọ́jú, wọ́n dá yín lóhùn. Ẹgbọ́n náà, kátìbí ìta ìṣáná kíyèsí oògùn. Wọ́n pọ̀ ọmọ Yorùbá, wọ́n pọ̀ ọmọ Yorùbá. Gani ní ó dìgbà tí Aláàfin bá ṣígun fóun. Ẹ wá wo ìgbà tán mọ́ba méjì balẹ̀, ojú àwọn ọba wa ṣí ni mo fi sọ wípé kábíyèsí, gbogbo orí aládé, orú ìpàdé tẹ́ ẹ pè lénìí, mi rò pé wọ́n perú ẹ̀ rí. Mi rò pé wọ́n perú ẹ̀ rí. Ó dẹ̀ so èso rere. Gbogbo àwọn ọba yẹn pẹnu pọ̀ pé wọ́n máa gbé Sunday Ìgbòho wọlé. Kẹ́kẹ́kẹ́ òní Fúlàní ò lè máa dà wá bí ẹni dẹran nílẹ̀ wa. A lè wá dolúdù nílẹ̀ wa. This is not a matter of 20 billion. Ẹ gbọ́, 20 billion owó kíni? Ṣé tó owó tó gbà nígbà ayé Jonathan Oṣó ti ná tán ni? Tó wá ń ṣẹnu ṣàkàṣàkà sọmọ Adéyẹmọ, entertainer ni òun ló pa Bọ́lá Ìgè. Bí Sunday Ìgbòho bá pẹjọ́, gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ pe Gani lẹ́jọ́. A fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ níbi tí wọ́n ti ṣe meeting tó fi pa Bọ́lá Ìgè. And thank God, ẹ̀yin tẹ́ bá mọ̀ bó ṣe ń download fídíò, ẹ bá wa download fídíò yẹ, kẹ́ bá wa keep ẹ̀. Fídíò tí màá yẹ ti sọ wípé Kán bu yẹ̀pẹ̀ sómi fóun àti Gani kẹjọ mú kó wá máa búra. Ọmọ ọkọ ò lè ṣe kó má wùwà ọmọ ọkọ, bẹ́ẹ̀ lọ́mọ àlè náà ò lè ṣiṣẹ́ ṣe kó má wùwà ọmọ àlè. Somebody dalérú, somebody tún lè ṣe. Yes, we need more of that meeting with our king. Yes, bàbá mi, nígbà tí ìbẹ̀rẹ̀ ti so èso rere yìí, the more we come. Meeting tẹ́ bá máa pè é, má pè Gani Adams. Wọ́n mú ọmọ OPC gan, kò yọjú. Sunday Igboho ló padà gbà wọ́n lẹ̀. Abẹ́ ti gbàgbé àwọn OPC mẹ́ta tó tì mọ́lé ńgbà yẹn lọ. Wọ́n pariwo pariwo, kò jọjú wọn. Àwọn OPC yẹn lọ oṣù 3 gbáko, àfìgbà tí Sunday Igboho tọwọ́ bọ̀ kó tó fi àwọn OPC yẹn lẹ̀. Ó kàn fi àwọn OPC, ó fi wọ́n gbowó ni. Ó fi wọ́n gbowó ni. Bẹ́ẹ̀ pé lọ́mọ àlè, tó bá lóun ó ṣọmọ àlè, ẹ gbọ́ ìwà tó ń wù ńkọ́. Èèyàn kan ní ó ní, "I'm not a gold digger." Mo ọ̀rọ̀ tó fi lock TikTok mi ni mo sọ yẹ o. Ó ní, "I'm not a gold digger," ṣùgbọ́n ó wùwà bí gold digger. Oh, I'm not a gold digger. Òun ò ṣọmọ ojú ọ̀rọ̀ lárí tí pọlá níyọnu, ṣùgbọ́n ìwà ọmọ ojú ọ̀rọ̀ lárí tí pọlá níyọnu ló ń wù. Mi ò ṣọmọ àlè, ọmọ ọkọ ni mí. Ó dẹ̀ ń wùwà bí ọmọ àlè. Wọ́n ń pa ìran Yorùbá. Àṣẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Ọ̀yọ́, àní ìní pè ní Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò ti Ọ̀yọ́, tó bá wo àwọn ará Ọ̀yọ́ kan reject ẹ̀ pé àwọn ò fẹ́ mọ́. Ó ń béèrè 20 billion lọ́wọ́ àwọn kábíyèsí kan lọ raise. Ọba tí ò rí salary gbà, kó lọ wá 20 billion kí Ìbà Gani Adams kó tó jáde síta. Kí mo tẹ̀ tó fi bá sí Báṣọ̀run náà máa ń pè ní ibà. Àwa dé, àwa ohun tó fi gbógun ti òpìtàn ilẹ̀ Yorùbá nìyẹn. Tó bá ti rí pé irọ́ tó ń pa pé fẹ́ já, àwa yí mọ́lẹ̀, àwa kàṣá gidi. Ojú ọmọ ọkọ tí wọ́n ẹ wá gbọ́rọ̀ tí bàbá mi, one of my father, the Ọwá of Ajero Ọ̀yọ́ Èkìtì, tá a bá ti fẹ́ tí Èkìtì bá fẹ́ strike, I strike ni o. We don dey wojus. Ah, òyìnbó pọ̀. We don dey wojus. We are not ready to wojus. If you want to jazz, we jazz straight. Ah, Ọlọ́run, wọ́n fẹ́ ìbò yẹn náà mi ni. Ọba mi ló, bàbá mi ló sọ̀rọ̀ yẹn o.
Èkìtì ni mo ti wá.
Kábíyèsí o.
Tí àwọn ọba méjì yẹn ṣẹlẹ̀. Ìjọ kẹta ta dúpọ́ ti ọba tó ní Kwara. Àwa náà mọ̀ pé àti dé. Bí wọ́n ṣe pa àwọn ọba yìí, pé àwọn ọmọléèwé wọ́n jí wọn gbé ní Èmùrè Èkìtì, táwọn olùkọ́ wọn tọjọ́ 5 kí wọ́n tó dá wọn sílẹ̀. Iṣẹ́ àkọ́kọ́ máa jíyàn gbé ní Èkìtì. Tó gẹ́gẹ́ bàbá wa ti sọ, èèmọ̀ tó ti wọ̀ ọlọ́pàá wa yìí. Gómìnà wa ó dìde pè wá àjọ ṣèpàdé. Gómìnà wa sá lọ sí Àbújá.
Ẹ máa gbọ́ dáadáa o.
Wọ́n dẹ̀ kó 100 sójà ránṣẹ́ láti pé ká máa ṣọ́ wa.
Ẹ máa gbọ́ o.
Ṣùgbọ́n àwọn àwọn rántí wípé nígbà kan, nígbà tí General Buhari wà níjọba gẹ́gẹ́ bí president, ó lóun fáwọn kan ní amnesty, àwọn terrorist wọ̀nyí. Ó wá kó lára wọn, kó wọn wọnú sójà, gbogbo wọn wọ sínú ọlọ́pàá. Àwọn tó ń kó wá, 100 tó ń kó wá, mélòó la mọ̀ bí àwọn tí tó ń jẹ́ wọn gbádùn amnesty? Tó gbogbo nǹkan wọ̀nyí, ṣẹ́ wà fáwọn ọba láti ṣe. Ṣẹ́ wà fún wa láti ṣe o. Ṣẹ́ wà fún wa láti ṣe.
Ẹ pé Ìgbòho òòṣà.
A ní àwọn ọmọ tí ojú lọ́lẹ̀ rọ́jò láti ràn.
Òòṣà.
Láti ṣọ́ ìlú.
Májàsọ́lá wà.
Wọ́n báwo la lè fẹ́ ṣe? Wọ́n gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀, wọ́n jẹ́ ká Àmọ̀tẹ́kùn ó gbé ìbọn wọn jẹ tó.
Òòṣà. Kàkà ẹ̀rí ẹ̀rí ọmọ àlè.
Gbogbo ẹ̀ náà wọ́n fi ń rẹ́ẹ̀kì wa ni.
Kàkà kí Olódùmarè.
Àti dáko ní ìsìn ó di wàhálà bíkọ́ sórí oko sẹ́ẹ̀fù mọ́.
Ẹ pé òòṣà.
Ìmọ̀ràn kan tí nǹkan fẹ́ mú wá òní pé a ní ọmọ kan tá à ń gbúrò ẹ̀, Sunday Ìgbòho, tó ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ọ̀hún. Èmi á dábàá títọ́jú ọmọ yẹn sí ká pè wọlé. Kó wá ràn wá lọ́wọ́.
Ó tán.
Kó wá káwọn ọ̀dọ́ múra.
Ẹ máa wojú wèrè o, ojú wèrè máa ṣẹ́jì sí.
Àkàndá ọmọ ni. Ọlọ́run ló fi ṣe ilé fún alásìkò yìí. Ìmọ̀ràn tèmi ni ẹ jẹ́ ká pè é. Nǹkan kí nǹkan tó bá fi lé dànù, ẹ jẹ́ ká gbọ́n dànù. Wálé kó wá ràn wá lọ́wọ́.
Òòṣà, òòṣà, ọmọ ọkọ, ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. Somebody tún lè ṣe é, somebody dàlérú. Sunday Ìgbòho tún lè ṣe, Gani Adams dàlérú. Èpè, èpè ló gbọ́ ọmọ Yorùbá ṣẹ́. Èpè, èpè. Á wá kó àwọn wèrè wọn, á wá kó lọ sí di òòṣà, òòṣà tí ò lè gbè wọ́n, òòṣà tó ń bá wọn jà lọ́wọ́, òòṣà tó ti fún ní ìwọ́jẹ́. Ṣé kò ṣe nígbà Yèyé Dára ni? Ẹ́ ṣé kò ṣe nígbà Sunday Ìgbòho ni? Ṣé kò tún ṣe nígbà òpìtàn ilẹ̀ Yorùbá? Ọmọ Yorùbá lòun képe tí tẹ Ààrẹ Ọ̀nà Kakanfò fèpè láǹdí ní èpè yìí náà ní èpè àti ìgbéraga àti ìlara. Àfẹ̀mí, àfẹ̀mí, ó ti gbàgbé pé àfẹ̀mí, àfẹ̀mí lè ní ṣe tẹ́ ní wọgbó. Àfẹ̀mí, àfẹ̀mí òun lẹ́fọ̀ọ́ ṣe tó wọ̀dàn. Àfẹ̀mí, àfẹ̀mí làgbàǹrere ṣe tó yọ̀ wó lórí ṣẹranṣẹran. Ẹ gbọ́ ọ̀rọ̀ ọmọ ọkọ ẹ jẹ́ tó wá ti Ìgbòho. Ó kàn dùn mí, kò fi bẹ́ẹ̀ kílíà dáadáa ni. Nígbà tó ń béèrè 20 billion, Ìgbòho ní mi ò fowó, èmi ò béèrè fowó, ìyọ̀ǹda yìí ni mo béèrè. Kẹsàn pé Sunday Ìgbòho kó àwọn ọ̀dọ́ jọ kájọ wọnú igbó yẹn, tá a bá ní gbà àwọn Fúlàní tètè. Ẹ má gbàgbé, àwọn Fúlàní tí pariwo. Wọ́n ṣe gbọ́ pé Sunday Ìgbòho wọ̀lú, wọ́n pariwo. Ẹ pé Ìgbòho Sunday mi, Ìgbòho Sunday mi, Ìgbòho Sunday mi, ọkọ tó yọ̀ sí ọkọ rọ́pò bàbá dámì o, àjọ̀nú Yorùbá, akọni Oòduà ní akírógun wa ní Ìgbòho Sunday mi, Báṣọ̀run Yorùbá land, Ìgbòho Sunday mi, ọmọ ọkọ gidi ní Ìgbòho. Àní tí ènìyàn ò bá ní kò lè fi tọrẹ fún yàn. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, iṣẹ́ tọ́lọ́run ò bá ràn yàn, èèyàn ò lè jẹ́. Ẹ fi lára lẹ̀, ẹ fi ìlara lẹ̀. Wọ́n ṣe wọ́n ṣe hà, wọ́n ṣe hà, wọ́n ṣe o. Ọlọ́run ti ṣe yìí náà, tẹ́lẹ̀ gan ló ṣòro. Ẹ máa torí ọ̀rọ̀ Sunday Ìgbòho, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ó máa ní ẹ̀jẹ̀ ríru, ọ̀pọ̀lọpọ̀ nínú yín máa ní heart failure, ọ̀pọ̀lọpọ̀ nínú yín á sùn kò ní jí. Èpè kọ́, ẹ jèrè iṣẹ́ ọwọ́ yín. Tẹ́ ẹ rí ẹni tọ́lọ́run rán ẹ̀yin, àwọn family yín náà ni ò jẹ́ káwọ́ lọ́wọ́ oríṣẹ́ tí Ọlọ́run ọba mi rán jẹ́ fún ìran Yorùbá. Iṣẹ́ tọ́lọ́run ọba mi rán Bọ́lá Ìgè, ẹ̀yin family, àwọn family yín ni òjò rí jẹ́. Ẹ wá tún ẹ fẹ́ di ọmọ Adéyẹmọ lọ́nà ó yàtọ̀. Ọlọ́run ti prepare ńlẹ̀ fún gbogbo yín. Òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò lẹ́mí àṣedànù. Ẹ̀yin ọmọ àlè tẹ́ ń pera yín lọ́mọ ọkọ. Ó gbé Tájù dìde, Tájù wàá sọ kátàkátà. Sunday Ìgbòho gbà yẹn ni. Sunday Ìgbòho was a billionaire. Wọ́n fi pìtàn fún èmi. Ok, 100 billion ní ìbábẹ́rẹ̀. Ó káde jàre Ìdòwú Ìgbòho. 100 billion ní ìbábẹ́rẹ̀. Wọ́n fi pìtàn fún mi nígbà tá a fẹ́ ṣe rally Èkìtì. Eight group ló wá sílé Ìgbòho at a time. Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, mo fẹ́ jáde. Ìgbòho ní, "Bàbá Èkìtì, ẹ jókòó. Mọ́tò mélòó lẹ fẹ́ gbé wá?" Àwọn kan ní márùn-ún, àwọn kan ní mẹ́fà. Ìgbòho dẹ̀ wọlé, ó ní, "Ẹ bá mi fún wọn ní ₦500,000."
₦500,000 lọ́nà mẹ́jọ, that is 4 million. Owó ara ẹ̀ ní o. Ẹ má gbàgbé owó Mọ̀rín tó fẹ́ dá wàhálà lẹ̀ láàrin Kóìkì àti Mọ̀rín. Bí ọ̀rọ̀ yẹn ṣe ta sí olóyè Ìgbòho létí, ó ní, "How much the money?" 2 million. Ojú ẹsẹ̀ ló dá padà ní ilé Ìgbòho ń gbà yẹ. Aṣọ ilé Ìgbòho di headquarter Yorùbá. Aṣọ ilé Ìgbòho kìíní, ilé Ìgbòho kejì di headquarter ilẹ̀ Yorùbá. Tá a bá wádìí ẹ̀ dáadáa, ṣé àwọn tó wájú ilé Ìgbòho àtàwọn tó wá bọ̀ ń bá dibẹ̀, ṣé Gani ò mọ̀ ń pa ẹ̀? Eléri ibú, àbúrò olòṣì. Wọ́n máa ń sọ̀rọ̀ ohun tó máa mú ẹ̀mí ọmọ Yorùbá dúró tí wọn ò ní fi nípa ọmọ Yorùbá nípakúpa. Ó wá ń béèrè 20 billion. Owó iná ni. Ṣé mo pé mo ní brother kan pè mí pé lára àwọn tó wà ní Yorùbá One Voice ní London, ẹgbẹ́ burúkú tó lóun dá kalẹ̀, pé ìgbà tó ń bá wọn ṣe meeting lóní ká lọ wá $12,000, £12,000 wá, táwọn máa fi bẹ̀rẹ̀ sí ra equipment, bó ṣe gbà nígbà ayé Jonathan nìyẹn. Àwọn wèrè tó dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn tẹ́pẹ̀rẹ̀ wọn ní lọ́gọ́bẹ́ o, lọ́gọ́bẹ́ o, ó ń fi wọn gbowó. Owó yẹn ò dẹ̀ dọ́wọ́ àwọn wèrè, owó yẹn ò dọ́wọ́ wọn. Òun dẹ̀ ń fi wọn, ó ń fi wọn jẹ àjà àjà santi tiẹ̀. Ọmọ ọlọ́mọ wa sọ́ra. Please show love to ọmọ Adéyẹmọ, show love to Àkàndá ọmọ ilẹ̀ Yorùbá, show love to the saviour tí Ọlọ́run rán sí ilẹ̀ Yorùbá, show love to the Joshua tó máa kó wa délẹ̀ lérí. Is not a Moses, Joshua, Joshua tó máa kó wa, Áárónì tó máa kó wa délẹ̀ lérí, ọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ tó dúró tán, tó dúró tán, ọmọ Adéyẹmọ tó dúró tán. Èròǹgbà ọkàn wọn tó fọ́ wọn lórí ni. Ẹ gbàgbé nípa mẹ́wọ̀ọ́ láka, ìyà ló ń jẹ mẹ́yọ̀ wa lọ́ka. Ìgbà tí ìyá ẹ̀ kú, ó pariwo síta, àwọn APC ò fún un ní kankan o, owó dáwọ́ APC o. Ìgbòho tún ṣe sọ́dún ṣọ́ọ̀ṣì wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣáà mọ̀ pé gbogbo account pátápátá ní Buhari ti freeze, ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kó mọ̀ àlá. Ẹ wá wèrò mi rò pé títí ayé máa fi jẹ ayé, tí ayé á máa jẹ́ ayé, títí ayé máa fi parí, ìlú Ìgbòho ò lè rí èrò bẹ́yẹn mọ́. Èpè kọ́. Ìlú Ìgbòho ò lè rí èrò bẹ́yẹn mọ́. Nígbà tá a tún ń bọ̀ láfítàgbà tá a sí màmá wa tán, mọ́tò tó tẹ̀lé ọmọ Adéyẹmọ lẹ́yìn, over 2,000, over 200 cars, over 200 cars. Iṣẹ́ tọ́lọ́run ọba mi ti parí ni. Ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Ẹni tọ́lọ́run fi rán yàtọ̀ sí ẹni tí Ọlọ́run fi rán. Yes, must be. Wọ́n lè rí irú èrò bẹ́ẹ̀ mọ́ ní Ìgbòho. Kì í ṣe tikú, kì í ṣe tànù. Ìlú Ìgbòho ó máa tẹ̀síwájú pé àá Ìgbòho rèé, Ìgbòho rèé. Kábíyèsí Olúpọ̀tì of Ìpòtì land, mo ní bàbá, mo ní ọmọ Adéyẹmọ ní wípé Ìbàdàn ní kí ẹ̀yin lọ́balọ́ba máa lọ, pé Ìgbòho máa rọ̀. Ọba yẹn ní bàbá Èkìtì, ọmọdé náà lèmi náà, ẹjá jọ lọ rough Ìgbòho, ẹjá lọ́jọ́ ṣe kí ni jọ lọ rough Ìgbòho. Bàbá yẹn lọ sí Ìgbòho, àtúnjọ gba mọ́tò láti Ìgbòho dé Ìbàdàn ni. N tó ń ta wọn lára nìyẹn. Wọ́n rò pé ọmọ Adéyẹmọ ò ní lè wá. Ọmọ Adéyẹmọ ògbẹ̀bùrú yọ sáwọn ọlọ̀tẹ̀, ètè pa wọ́n. Kí lẹ ní ẹ ṣe o tẹ̀fí ń bínú? Kí lẹ ní ẹ ṣe o tẹ̀fí ń bínú? A ò bínú ẹrú, a ò bínú ọmọ. Kí lẹ ní àṣe o tẹ̀fí ń bínú? Sunday Igboho wípé níjọ́ tẹ́ ti ń jẹ ewúrẹ́ jẹ ewúrẹ́, níjọ́ tẹ́ ti ń jẹ àgùntàn jàgùntàn, níjọ́ tẹ́ ti ń jẹ tòlótòló bàbá ẹdìyẹ, Sunday Igboho délé yín jẹun rí. Gani, kí ló ní àṣe o tó fi ń bínú? Tètè gbanú pé lọ. Kí ló ní àṣe o tó fi ń bínú? Tẹ́ ẹ bá jáwọ́ lẹ́yìn ọmọ Adéyẹmọ, ẹ máa ráre kú ni, ẹ máa ráre kú ni, ẹ máa ṣe kí ni, ẹ máa ráre kú ni. Iná ní gbaṣọ lọ́rùn àgbàdo, iná ní gbaṣọ lọ́rùn ewúrẹ́. Ẹ máa ráre kú ni tẹ́ ẹ bá fẹ́ ọmọ Adéyẹmọ lẹ̀. Iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn kó jẹ́ fún ìran Yorùbá.
We must have a freedom. Ẹni tọ́lọ́run bá mi rán ni ẹ ó sọ̀rọ̀ mi kan, kò tí ì dógún ní o. Ṣé orí program Yorùbá ṣe Space TV ni mo ti wò? Kò tí ì dógún ní o. Àwọn ẹrú kú ń bẹ́ ńlẹ̀ bèbà wéèrè. Ìgbà wo ló tún fẹ́ dógún tó ti fẹ́ pa Yorùbá tán? Àánú àwọn tó ń lò mọ́ ọmọ máa ṣe mí o. Òun fi yín káàṣì owó, ẹ̀yin ń jìyà kiri, àwa ń jẹ, à ń mu lẹ́yìn Sunday Ìgbòho ni. Gbogbo ìgbà tẹ́ ẹ ti Sunday Ìgbòho mọ́lé, táwọn bá pè pé bàbá á tún ní lágbájá báyìí, bá mi fún lágbájá báyìí nìkan. That is what we call leaders. Sunday Ìgbòho ń tọ́jú àwa bá a ṣe pọ̀ tó yẹ, ó ń tọ́jú àwa tá à ń tẹ̀lé lẹ́yìn. Tó bá gbọ́ pé kò fọ̀rọ̀ wá jáfara, Sunday Ìgbòho náà pè bẹ́ẹ̀. Kò fẹ́ kí ìdọ̀tí kan wèrè kan gbà yẹn lọ nígbà tó ṣe bá ṣe mọ́ṣe tọ́lọ́pàá mu tí mo ní bàbá wọn bá ti mú ọmọ yín kan bá rí ẹ bá mi wádìí police station bẹ̀. Sunday Ìgbòho ló padà gbálẹ̀. That is a leader. Gani Adams, wọn ààrẹ sí ọmọ ẹ̀ mẹ́ta kò rí gbà, Ìgbòho ló padà gbálẹ̀. Olú jẹ́ kí n máa béèrè pé, it is true Gani Adams is a Yorùbá son? It is among of us? Ṣé ìwà tí Gani ń wù, ṣé ó fi hàn pé lóòótọ́ ọmọ Yorùbá ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ̀ bó ṣe ń bòkú sọ̀rọ̀, ẹ bá wa bá ọba Lámídì Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ pé iná burúkú tó dálẹ̀ kán wá mọ̀ bó ṣe máa bomi pa o. Àwọn olófò máa lè náà fi joyè ní ilẹ̀ Yorùbá o, kán wá mọ̀ bó ṣe máa bomi pa. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àwọn àgbà Yorùbá ní pé ká tó fẹ́ ènìyàn joyè láàrin ìlú, ó ní láti jẹ́ èèyàn gidi, ó ní láti jẹ́ èèyàn gidi. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti dúró gẹ́gẹ́ bí ọ̀tá Sunday Ìgbòho, ẹ máa ṣẹ̀sín kú ni. Ọ ẹ̀sìn ni. Sunday Ìgbòho kọ́ ló ní ara ẹ̀ mọ́, Ọlọ́run ló ní Sunday Ìgbòho àtọmọ Yorùbá. Ó ti sọ fún ara ẹ̀, ó ní Yorùbá ló ní mí. He has surrendered everything to the Yorùbá race. He has surrendered everything to the Yorùbá race. Mo ń sọ lọ lẹ́ẹ̀kan, aṣọ ilé Sunday Ìgbòho di headquarter tí anybody àkàn ń wọlé, à ń jáde bó ṣe wù wá ni. À ń wọlé, à ń jáde bó ṣe wù wá. Mi ò lè gbàgbé nígbà tí wọ́n gba mọ́tò kan jáde nílé Ìgbòho gbúrúrú lọ́jọ́ ó dùn mí tí mi ò kọ́ dé tìyẹ́ lẹ̀. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi oníṣẹ́ kìí ṣe pé bàbá ti tún ta mọ́tò yìí báyìí. Sunday Ìgbòho ta property ẹ̀ tó fi ń tọ́jú àwọn ọmọ Yorùbá nígbà tá à ń ṣe rally káàkiri. Wèrè kan wá jáde síta, ní entertainer ni, ìjà orí íńtánẹ́ẹ̀tì. Ìjà orí íńtánẹ́ẹ̀tì yẹn ni Ìgbòho fi lé, ló fi lé Sànúsì, kílẹ̀ tí pé Sálísù àbí kílẹ̀ ń pè Sẹ́ríkì gàngán tó fi lé dànù. Ìjà orí íńtánẹ́ẹ̀tì ní gbogbo àgbáyé fi mọ̀. Àwọn tá Amẹ́ríkà, wọ́n ní wọ́n fly drone ní United States Nation Office. Orí íńtánẹ́ẹ̀tì làwọn ọmọ Yorùbá ti náà ti fly ẹ̀. Sálísù Ìgàngán, orí íńtánẹ́ẹ̀tì làwọn ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀ rally káàkiri gbogbo àgbáyé, tó ń ṣe rally over ṣe 130 country, tó ń ṣe rally gbogbo bí táwọn Yorùbá wà. Wọ́n ṣe rally káàkiri all over the world. Náà mọ̀ pé ẹ̀yà kan wà tó jẹ́ Yorùbá tó fẹ́ kúrò, pé wọ́n jí orílẹ̀-èdè wọn gbà lọ́wọ́ wọn, náà fẹ́ gbà nǹkan wọn padà. Ìjà orí íńtánẹ́ẹ̀tì ni ẹ̀. Bàbá mi á máa sọ̀rọ̀ kan, Gani, I told you, mo jù ẹ́ lọ lọ́jọ́ orí. Owó ni mi ò ní, ṣùgbọ́n owó yẹn mi ò jọ palà káyè mi rẹ̀, mi ì dẹ̀ fagídí wa, mo dẹ̀ nítẹ́lọ́rùn, mi ì dẹ̀ wẹ̀wù ìgbéraga. Ìjọ wo ló dáyé tó wà máa pàtà wèrè, ọmọ àlè, ọmọ ìrankíran tí ò mọ́lé? Arógúndádé ti jẹ́ ká mọ̀ pé ò mọ́lé. Bàbá mi á ní oríṣi ogun mẹ́ta ní bẹ: ọ̀tọ̀ ló gún ẹnu, ọ̀tọ̀ ló gún ẹsẹ̀, ọ̀tọ̀ ló gún ọwọ́. Bàbá mi ní mẹ́tẹ̀ẹ̀ta ló ṣiṣẹ́. Yorùbá rí wípé tára ilé ẹni bá lẹ́nu, àmọ́ ń lẹ́sẹ̀ ni. Káì, ogun ẹnu àtogun ẹsẹ̀ la ṣì ń jà lọ́wọ́, tàdé ní good result. Èwo ni wọ́n ti ṣe? Kò ṣe kò jólúrè ṣe, ó gbọ́kọ́ olúrè, ó gbàdá olúrè, ó fi kọ́gí. Sunday Igboho jù ẹ lọ in every angle. Nítòwó ni ó jù ẹ lọ, ní ti ká máa yàn ó jù ẹ lọ.
Nítagbára ojú ẹ lọ. Ọmọ ogun tó ń pariwo ya á mẹ́ni ọmọ ogun ló ní. Gbogbo wọn ò ti padà lẹ́yìn ẹ̀ṣẹ̀ bá ara ìtukùtù tó tú nìkan ní wọ́n jáde síta tó bẹ̀rẹ̀ sí ká bòròbòrò, tó ní kán lọ bo kán bomi kán bu yẹ̀pẹ̀ sífẹ̀ kó gbọ́n mú òrìpá yẹ ti fọ́. Please show love to ọmọ Adéyẹmọ. We must celebrate ọmọ Adéyẹmọ. He surrender everything to the Yorùbá race. Ó sọ wípé òun ò fẹ́ kọ́ ọmọ Yorùbá kúkú ẹlẹ́yà mọ́. Ó sọ wípé ìyànjẹ ti pọ̀, ó tó gẹ́ alùbàtà kan ìdarin. Ó sọ wípé àbùkù tá à ń kàn lórí ilẹ̀ bàbá wa yìí, a gbọ́dọ̀ fòpin sí. Sunday Ìgbòho sọ wípé ìbànújẹ́ ńlá ni kán lọ máa fi kú ká àwọn ọba wa mọ́lé. Orísun wa nìyẹn. We must put end to it without collect any kobo. Sunday Ìgbòho máa lóun ò nílò owó. Ó lóun ò gbowó, òun ò béèrè fowó. Ohun tó ń béèrè náà ni wípé káwọn ọba wa kan ṣera wọn lọ́kan, kán wá pàṣẹ, ẹ̀yin ọmọdé yóò yá, ẹ wọnú igbó yẹn lọ. Lọ́mọ àlè kan wálé òní nílò 20 billion, ó fẹ́ ra machine gun 1,000, 2,000 AK-47, àbí kọ́ ló fẹ́ fi rà? Ìyẹn ni wípé life ọmọ Yorùbá ò ṣe pàtàkì. Please, I go back to it. Ẹ̀yin ọmọ Yorùbá, we must do something torí ènìyàn tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ràn ọmọ Adéyẹmọ. I want you to show love. Ẹ máa fi ìfẹ́ wọ̀n sí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká ṣe kankan. That allegation tí Adéyẹmọ ò bá fẹ́ jà, ẹ jẹ́ ká jà fún. Gani gbẹ́dọ̀ sọ kúrẹ̀kúrẹ̀ ibi tóun àti Adéyẹmọ ti jọ jókòó pé Bọ́lá Ìgè náà fẹ́ lọ pa. During that time, ṣe mọ̀ pé ìjà ṣì ń lọ ní Mọdákẹ́kẹ́? Inú ogun ní Mọdákẹ́kẹ́ ní ọmọ Adéyẹmọ wà. Ẹ jẹ́ kó wá jáde síta, kó wá sọ̀rọ̀, kó wá ṣàlàyé. So ó gbẹ́dọ̀ ṣàlàyé bí ó jẹ́ pé ọmọ Adéyẹmọ ló pa olóyè Bọ́lá Ìgè. Àló fẹ́ dá wàhálà alẹ́ ní ilẹ̀ Yorùbá ni. Kán ní gbogbo ọmọ Yorùbá àti Sunday Igboho ló pa Bọ́lá Ìgè, kán wá kúrò lẹ́yìn ẹ̀. Ó wá rò pé tó ń bá sọ bẹ́ẹ̀, ọmọ Yorùbá wá wá sẹ́yìn òun. Ó ti fẹ́ F9. Gani F9. Ah, Yorùbá pé nínú ọ̀rọ̀ wọn, táwọn bàbá wa bá jẹyán tán, tó bá dó sábẹ́ igi tó ń gbatẹ́gùn, lọ́ máa gbọ́ ọ̀rẹ́ ṣòtítọ́ ká lè rí ìjà ẹ gbé. Ọ̀rẹ́ ṣòtítọ́ ká lè rí ìjà rẹ gbé o. Olúwa ń bẹ lẹ́yìn aṣòdodo. Abanijẹ́ ènìyàn tó ń bànìyàn jẹ́ kiri, níjọ́ tó o bá ti dẹ́kun àti banijẹ́ làó bá ò jẹ́ kalẹ̀. Gbogbo ohun tó ṣe ní kọ̀kọ̀ ló ń jáde síta yìí. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á rántí. Gani sọ nínú fídíò kan pé ó pariwo mi lórí social media, lórí íńtánẹ́ẹ̀tì, kò wá bá mi lé, kó ní bàbá rẹ o, bàbá rẹ o, bàbá mi àrẹ o. Wèrè age mate jọ nìyí. 52 52 is equal to 52. Ah, mo mọ màá sí Olódùmarè, ó ń gbá lára mi, ó ń gbá lára mi, ó Ìgbòho ń gbá lára mi. Ee, ó gbá kí n mọ̀ kémi náà ti kọlà, kí n ti kọlà bíi ti Ìgbòho. Ó ní ó pè mí lórí kíní kankan, kò wá mi wálé. Ẹ má gbàgbé pé ilé Gani ní Sunday ọmọ Adéyẹmọ ń lọ tán àtàkẹ́ ní Gúrú Màràjì. Ṣé ọmọ Yorùbá nìyẹn tó ń dẹ páńpẹ́ lẹ̀ di olórí Yorùbá? Please show love to ọmọ Adéyẹmọ, show love to the Májàsọ́lá Ìgbòho Òòṣà, kàkà kí Olódùmarè alápàjì wà àyàní ní ojú ògùn lọ, orí ẹni làbá bọ́ làbá forí ṣáálẹ̀. Ìgbòho ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n pàtì ó kùtì. Bàbá mi Ajérò sọ wípé a ní ọmọ Sunday Ìgbòho, ẹja sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀. Ṣé àdúrà wa ò ti gbà ni? Àdúrà wa ti gbà. Àdúrà wa ti ṣe kí ni? Ó ti gbà. Ìkọ̀kan lọ́mọ wọ́yọ́, ìkọ̀kan lọ́ta Yorùbá ọmọ yọ dànù. Ẹ lè pè lè pè, èpè kọ́, àdúrà ni.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní omi àlàáfíà Yorùbá ò ní tòrò, Olúwa fi wọ́ gbé fuse ẹ̀mí ẹ̀, Olúwa fàtú. Tí fuse kan bá yọ nínú mọ́tò, bó jẹ́ tòkunbọ̀ jù bẹ́ẹ̀ lọ, bó jẹ́ ọ̀rẹ́, bó jẹ́ ọ̀ṣàràrà ni, bí fuse kan bá kọ̀ tínú ẹ̀, ìmídélé àpaná láàrin igbó ni. Ọlọ́run ìṣẹ̀dálẹ̀ Yorùbá, gbogbo àwọn tó ń dọwọ́ àlàáfíà ilẹ̀ Yorùbá láàmú, fuse ẹ̀mí wọn, Olúwa jádànù. Àwọn ọmọ àlè tó ń pè ìtàn, tó ń pa ìtàn lórí ọmọ ọkọ, àwọn onígbéraga, onílara, ẹni bí gbé Tájù wọlé, ayé Tájù yẹn máa ti ta ní títí ẹ o. Kì í ṣe ayé Tájù nìkan ló wá ta, àtàrà ọmọdọ́mọ ẹ̀, ayé wọn ti ta. Ayé wọn ti ṣe kíni, ó ti ta pa òbí àgbàdo. Ọ má ṣe lògùn mọ́mọ́. Ẹni bá ti ṣe bí ibi á bá. Ẹni bá ti ṣe ibi, kí ni mo ló máa ṣe? Ibi máa bá, ibi máa bá. Abanijẹ́ ènìyàn ni. Bíbélì ló sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní tíntín nínú ọ̀rọ̀ mi kì yóò lọ láì ṣe kíni, láì ṣiṣẹ́ tí mo rán. Abanijẹ́ ènìyàn tó ń bá nìyàn jẹ́ kiri, níjọ́ tó bá ti dẹ́kun àti banijẹ́, ó tàbí òtán. Ìyá mi ẹ̀rí Olúwa, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta yọ. Ẹ bá mi kí ọmọlẹ́wà ń bẹ́ o, kẹ́lẹ́ rí bàbá Èkìtì. Àti fẹ́ Àgbẹ̀kọ̀yà, Yorùbá gbọ́dọ̀ ní ìsinmi. Yorùbá máa ní ìsinmi. Ilẹ̀ yìí ò ń ṣe ilẹ̀ ti Fúlàní. Yorùbá máa ní ìsinmi. Fúlàní will not dominate our land anymore. Gani did not ready to do anything. Ó ń fi Yorùbá powó ni. Ẹbí léèrè, company wo ni Gani ní? Ilé iṣẹ́ wo ló ní tó gun mọ́tò bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀, tó gun mọ́tò hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀? Ṣèbí Yorùbá ló fi ń powó. Awọṣọ funfun, ẹni kì í ṣe Yorùbá. Ṣé ẹ rò pé kò ń gbowó lórí Olókun festival tó ń ṣe ni? Ọya festival, Ṣàngó festival. Tí n bá tún rí ẹ tó bá wá sèkìtì pé wá ṣe Ògún festival, a máa gé ẹsẹ̀ ẹni pẹ̀lú àdá, pẹ̀lú àdá. Ẹ̀yin wèrè ọmọkọ́mọ yìí, àníkẹ́ jẹ́ gun omi ẹlẹ́jì òjò gun omi. Gbogbo ìgbà tí Sunday Igboho, Ọlọ́run ó ṣe tó bójú wa jẹ́. Àìmọ̀rẹ́ kò mọ̀ jẹ̀mí níyà o. Obìnrin wa sọ̀tà lẹ́nu. Ó ṣe Olúwa, ó bójú wa jẹ́. Àṣé gbogbo ìgbà tí Sunday Igboho tó wà lẹ́yìn odi, inú yín dùn pé Ọlọ́run ṣe kò ní wálé mọ́. Wíwálé tọ́mọ Adéyẹmọ wálé, ó ń fọ́ wọn lórí. Wíwálé tọ́mọ Adéyẹmọ wálé, ó da ìbànújẹ́ sínú ọkàn wọn. Ó da ìbànújẹ́ sínú ọkàn wọn. Wíwálé tọ́mọ Adéyẹmọ wálé, ó kó ìpayà bá wọn pé a ọmọkùnrin tún dé, Ìgbòho náà dé. Àwọn kan ní kó má sọ̀rọ̀, ẹ jẹ́ ó sọ̀rọ̀. Ẹni tó kọ́, ẹni tí nǹkan bá bà ló mọ̀, ẹni agbálétílétí rò. Ó ní amúlẹ́sì Ọlọ́run ló ń gbédé wọn. Ó shock wọn, ó shock wọn, wọn ò mọ̀ pé ó lè wálé. Wọ́n ti sọ pé mo dání tó sọ pé ẹ jẹ́ ẹ ń tẹ̀ wá ní ẹ̀yin lẹ fẹ́ lọ ṣòkú màmá Ìgbòho ló máa wálé, ṣó possible bẹ́ẹ̀ ni? Ó shock wọn ni. Àwọn ọ̀tá agbẹ̀bùrú yọ sáwọn ọlọ̀tẹ̀. Ẹ máa gbàdúrà o, ẹ̀yin ọmọ Yorùbá. Àrùn burúkú ní nǹkan tó ń pè ní ìlara o. Àrùn burúkú ní nǹkan tó ń pè ní ìgbéraga o. Ooo, màmá mi ẹ̀rí Olúwa ti dé o. Àwọn ojúlówó ọmọ Èkìtì dé o. Ó ní inú wa dùn gbà àrà tí wọ́n gbọ́ pé ó dé báyìí, ìbànújẹ́ bá ọkàn wọn àbí òtán. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í jáde síta, ó ń tutù, wọ́n ń tutù túkú. Bẹ́ẹ̀ ni. Thank you, mami. Mo mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni yín. Wọ́n ní nǹkan búburú ní ìlara. Ìlara nǹkan búburú ni. Ìgbéraga gọ́ nǹkan búburú tó wọ̀ sí láyé àti ọ̀run ni. Olúwa gan sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé Òun wo agbéraga lókè rere. Ọ̀rọ̀ Ọlọ́run wá sọ pé ẹni bá rẹra rẹ̀ sílẹ̀ lòun Ọlọ́run yóò gbéga. Ìgbòho akíyín pẹ̀lú ìrẹ̀lẹ̀ sà sà. Ìjọ kan mo ní ẹ má lo sà fún mi, ní bàbá Èkìtì yìí tó bẹ́ẹ̀, kí n má lo sà fún yín yìí tó bẹ́ẹ̀. Àwọn kan dẹ̀ fi gbogbo ayé wọn wọ́ owó kiri pẹ̀lú ìgbéraga. Ohun tó fẹ́ fi wọ́n sọ Yorùbá di PSC Nigeria Limited. Ẹ má gbàgbé nǹkan tí Tájù sọ pé Ìgbòho ti àìmọye àwọn ọmọ Yorùbá tó ti gbá. Ẹ̀yin diaspora, ẹgbọ́n, ta ló ń gbá? Ta ló lọ dẹ́gbẹ́lẹ̀ nílẹ̀ ní London tó ní ká lọ mú $12,000, ṣé dollar ní àbí pound, £12,000 wá? Gani ni ó fi hàn lóòótọ́ àti lódodo pé ọmọ Núpé tí Arógundádé pé Gani Adams, ọmọ Núpé yẹn ni ṣìkìnà, kò sí ìjà ń bẹ, ṣùgbọ́n kó máa ready. Àwa ọmọ Yorùbá, if Igboho did not ready to fight, we fight for that man. Ó gbọ́dọ̀ ṣàlàyé ìbà lórúkọ jẹ́ náà pé níbi tí o ti rí Sunday Igboho tó ti jẹ́ pé òun ló pa olóyè Bọ́lá Ìgè, torí pé ẹ fẹ́ bọ́ ọmọ adáyé ọmọ lórúkọ jẹ́ ni. Ẹ rò pé ó máa kú sẹ́yìn odi, irọ́ ni. Gbégbé ìgbésókò ìwájẹ́ ilé kókó níta gbé orí adé kan kì í sùn ta. Ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ó wà lẹ́yìn ẹgbẹ́ ọba mi ajérò lójókòó sí o. Ó rí pé bàbá yẹn wò ẹ́, bàbá yẹn ò tiẹ̀ rí ẹ. Wò ó, ìgbà tó ń sọ̀rọ̀, ọba mélòó ló pàtẹ́wọ́? Sunday Ìgbòho tí ò sí ní ọ̀dọ̀ yín, bó ṣe ń sọ̀rọ̀ ní Ọọ̀ni of Ifẹ̀ sọ pé ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho. Kábíyèsí Ọ̀jájá o, Ọ̀nìrìṣà, kábíyèsí o, olórí ọba ilẹ̀ Yorùbá káàbàtà, kábíyèsí o. Mo kí gbogbo lọ́ba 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 tẹ́ ẹ wà nínú ìpàdé yẹn, kábíyèsí o. Ire Yorùbá yóò ṣojú yín o, kábíyèsí o. Ẹ dákun, ẹ má kó 20 billion ńlẹ̀ fọ́mọ àlè o, kábíyèsí o. Ẹ ṣáà máa wò níran, ebi ní pa mọ́nàmọ́ná kú, kábíyèsí o. Ó ti pẹ́ tó ti parọ́ tí ń fi Yorùbá gbowó, àbùkù ti dé, kábíyèsí o. Ẹnikẹ́ni tó bá ti gbógun ti ọmọ Yorùbá, ìyà ni ó jẹ gbẹ̀yìn, kábíyèsí o. Àwọn ẹni bí, àwọn ẹni bí wọ́n rò pé Ìgbòho ò ní wọlé ni, ó wọlé. Mo lè yẹ kẹtẹ sọ fún mi ní ọmọ jíjá ká bẹ́ẹ̀ tí kí mọ̀ kí ti bẹ́ẹ̀ tí àríta tẹ́tẹ́ náà ni. Ó ní wo, tí Ìgbòho bá wá, ìtìjú ló máa bá lọ, kò ní rèrò lẹ́yìn ẹ̀. Mo ní over 200 cars, over 200 cars, I repeat it. Àwọn tó bá wà ń bẹ̀ lè jẹ́rìí sí. Over 200 cars ló tẹ̀lé Ìgbòho láti Ìgbòho títí àfi dé Ìbàdàn. Àwọn mọ́tò kan tó tún takú sọ́nà, Ìgbòho á tún tọ̀, ó tún ní kán lọ, kán tẹ̀lé wọn lọ, kán lọ wò wọn. That is a leader that we need. Ìwọ tó bá jẹ́ ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, you need to join the movie train. Kì í ṣe àlòkù olè tó bá gba 20 billion yẹn, kọ́bọ̀ ò ní kàn yín bẹ̀, olè ní ọ̀fìjà. Please let us celebrate Chief Sunday Igboho Òòṣà. Àwọn kan ní ó sọ̀rọ̀ jù, ìjà ẹnu la ṣì ń jà. Ọmọ Adéyẹmọ òfìgbà kan sá arógun mọ́ ti dín ní akérògùn gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, akérògùn gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, kì í ṣe tìpótì nìkan, ilẹ̀ Yorùbá káfàtà ni. Ó ti ṣe rí, tó bá tún ṣe àṣeṣe túnṣe ni. Èwo ni Gani Adams ṣe rí nù? Ìjà wo ni Gani Adams jà? Ó já ìjà Kétu, OPC versus OPC. Kó tó wá sọ mi, OPC versus OPC. Please let us celebrate our obas. Ẹ má já bú wọn mọ́. Àwọn náà ti rí wípé ìgbé tí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tẹ́ ń pariwo, ìgbé gidi ni. Nobody above mistake. Wọ́n ti wá rí àwa kọ́ la kọ́ wọn nígbà tán pé ìpàdé. Ṣé mo pé mi ti ń sọ tẹ́lẹ̀? Mo ní ẹ̀yin ọba yìí lẹ́kìtì, lóńdó, ní káàkiri, ẹ pé àjọ kan tó nítumọ̀.
Kẹ́ wá sọ pé n tó ń ṣe tó ń ṣe fún ọmọ yín, àwọn ọmọ yẹn ẹ̀ fẹ́ mọ́. Mo ní bó jẹ́ stadium náà máa lọ, wọn wá lọ stadium. Ilé Oòduà náà lọ lò ní Ilé Ifẹ̀, níbi tí ojú rẹ̀ ti mọ́ wá. Nígbà tó máa bẹ̀rẹ̀ meeting ọ̀hún, lójú rẹ̀ ló bá là kàràrà, ló mọ́ lé àwọn ọba wa lórí, lójú bá tẹni. Ẹgbọ́n náà, màmá mi kan béèrè lọ́wọ́ mi nínú meeting yẹn, bó o ní Gani ṣe máa kúrò ń bẹ̀ ṣá, bó o ló ṣe máa rìn kúrò ń bẹ̀? Á wọ́sẹ̀ náà gẹ́rẹ́gẹ́rẹ́ kúrò bẹ́ẹ̀ náà ni, á wọ́ bí ọ̀kùn kúrò ń bẹ̀ náà ni. Hello, hello. Ah, network ibi tí mo wà ọ̀gbádùn o. Á wọ́ gẹ́rẹ́gẹ́rẹ́ kúrò ń bẹ̀ náà ni. Ẹ já pa àwọn ọba wálé. Yorùbá wípé yínníyínní kẹ́ni ó ṣèmí, wọ́n jọ wá lójú. Àárọ̀ ni mo yìí sọ fún yín pé Governor Dàpọ̀ Abíọ́dún, ó tún jọ wá lójú again. Màmá mi lé Àjàyí. Hello. Mo jẹ́ ń tú bàbá mi. Adára fún yín, ojú òní tì yín. Yes sir. Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́ yín.
Sáwọn gbogbo ẹ kú iṣẹ́ takuntakun, bàbá.
Ẹ jèrè.
Ilẹ̀ Yorùbá gbé gbogbo àwọn ní gbé ọ̀dàlẹ̀.
Àmín, àmín, àmín.
Ṣé rí kọ́lọ́wọ́n ọba kó dẹ̀mí gbogbo wa fún torí pé ìjà lóye ń jẹ́ òṣùbà fún àwọn ọba wa ilẹ̀ Yorùbá wípé wọ́n kú àkíyèsí, wọ́n kú ìdìde.
Ah, network bí bẹ́ẹ̀ bad. Ẹja fi kọ́ ní program, ẹja fi dọ̀la, ẹja fi dọ̀la. Mo lóyún ọ̀rọ̀ lálẹ́ yìí. Ẹ jọ Tájùdà, olórí burúkú tán rán níṣẹ́ dé, tán rán níṣẹ́ dé tòrútòrú. Ẹ mọ̀ pé àwọn ọmọ àlè náà máa rán níṣẹ́ dé tòrútòrú. Èló ni Gani fún ẹ o? Torí kò wá jáde síta tí Ìgbòho bá mọ̀ pé òun lóògùn, kó wá fèsì mi, àkájọ fojú kájọ fèsì ara wa. Ìgbòho lóògùn, ṣùgbọ́n ó lọ́lọ́run. Ìgbòho lóògùn, ó ní Ọlọ́run. Ló fi máa sọ wípé Ọlọ́run ló lẹ̀mí ẹ̀mí ìgbà tí ń kú, Ọlọ́run ló mọ̀. Ìgbòho lóògùn, ṣùgbọ́n ó lé Ọlọ́run. Ọlọ́run yẹn ló dẹ̀ fi ju gbogbo yín lọ, àti òtítọ́ àti wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ ẹran, ẹ̀yin ọmọ pàpà ńlági tó jẹ́ pé ń tẹ̀ ń jẹ lọ́wọ́ lẹ́mọ̀, ń tẹ̀ ń jẹ lọ́wọ́ lẹ́mọ̀. Ẹ̀yin ẹrú Gani, èmi ní bẹ́ẹ̀rì ààyè àwọn Àgbẹ̀kọ̀yà tá a rí ń bẹ̀, they are more than 500, they are more than 500 náwọn Àgbẹ̀kọ̀yà, authentic Àgbẹ̀kọ̀yà tó dúró wámúwámú bí security pé mímí kan ò gbẹ́dọ̀ mi ń bí báyìí. The Àgbẹ̀kọ̀yà, they are part of the security tó ń tẹ̀lé olóyè Ìgbòho sẹ́yìn. Ìyẹn wá ń kọ́. Ẹ̀yin ọmọ ẹran kẹran Yorùbá, please, all the media, gẹ́gẹ́ bí iṣẹ́ tá a rán mi, torí iṣẹ́ tá a bá rán ikọ̀ kì í pa ikọ̀. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má jà bú àwọn ọba yẹn mọ́. Ohun tá à ń béèrè lọ́wọ́ wọn, wọ́n ti ń ṣe. Ìgbòho ní kí n sọ fún yín pé ẹni àpọ́nlé làwọn ọba wa, ẹja máa pọ́n wọn lé. Ojú wọn ti là, afẹ́fẹ́ ti fẹ́, àwọn náà ti rí fùrọ̀ adìyẹ. Wọ́n ti rí wípé lóòótọ́ ẹkún tá à ń sun sínú ẹkún ọjọ́ ọ̀la Yorùbá ni. Ẹ má já bú wọn mọ́, ẹ já pọ́n wọn lé. Let us embrace them. Ṣé mo pé mi ò tí ì rí meeting tẹ́ ṣe yẹ tí mo sọ wípé ó wù mí láti inú ọkàn mi wá kára rédíò fáwọn kábíyèsí yẹ. They need information. Kára rédíò Yorùbá Nation yẹ fún wọn. Kí bá tọ̀nù ẹ̀ síbẹ̀ lé ọjọ́ Saturday láago 9, táwọn náà bá ń gbọ́, tán bá ń gbọ́ àwọn tó ṣe program bẹ́ẹ̀, tán ń ju nọ́mbà, torí wọ́n á máa ju nọ́mbà Eṣiṣi state, Eṣiṣi state. Níbi tẹ́ bá ti kófìrí nǹkan kan, ó yá, nọ́mbà yìí ní kẹ́ ẹ pè. Níbi tẹ́ bá ti rí ojú tí ò yẹ kẹ́ ẹ rí, nọ́mbà yìí ní kẹ́ ẹ pè. Àwọn ọba wa nílò ẹ̀. Mi ò mọ̀ pé wọ́n ti ṣe meeting tó dáa. Mo sọ lẹ́ẹ̀kan sí, tó bá jẹ́ rédíò méjì lẹ́lẹ́ rà, kò di dandan kẹ́kọ̀ọ́ fún bàbá Èkìtì.
Tẹ́ bá ní ká lọ máa há rédíò fáwọn ọba Ògùn sí, ṣé bàbá Èkìtì ló wà lógùn? Ẹ jẹ́ kí n ṣe tàwọn Èkìtì, káwọn tó gùn ṣe tó gùn. Ẹni tẹ́ bá trust dáadáa, ẹ ra rédíò yẹ, lọ bá mi gbé fún ọba Ìṣàgámù, lọ bá mi gbé fún ọba Ẹ̀gbá, lọ bá mi gbé fún Aláké, lọ bá mi gbé fún Àkárìgbò. Ìlú 23 ló wà ní ọ̀dà Rẹ́mọ. Ẹ rà á, ẹ̀yin ọmọ Rẹ́mọ, ẹ ní wọ́wọ́ tì. Let us celebrate our obas. Tó bá possible, a máa ra rédíò yẹn, we present it to our governor, all the governor in Yorùbá land, kán lè mọ̀ wípé Yorùbá Iléyá, Iléyá o, ọmọ Yorùbá, Iléyá. Tí a bò bá mọ bí àmì rè ṣe ló yẹ ká padà wálé, kájà wọ nínú ìyá Nàìjíríà, ká tètè tún lè tiwa ṣe. Iléyá, Iléyá o, ọmọ Yorùbá, Iléyá. Yes, mo rọ̀ yín ni, ẹ wá fi ìwà yẹ ká wá fi jọ àwọn bàbá wa ọmọ ọkọ. Ẹ gbọ́dọ̀ tí Sunday Igboho sọ, ó ní ìtìjú ńlá ni kí ordinary person kó máa nawọ́ sí kábíyèsí. Ṣe ló yẹ kán Láǹkó lórí? Gani máa ń nawọ́ sáwọn ọba wa ní kẹ́ lè mọ̀ pé dájú mo mọ mínì tí mo ìtumọ̀ àwọn tí mo fi sọ pé ṣé Gani sọmọ Yorùbá ni lóòótọ́? Á nawọ́ sáwọn ọba bí oníbàyẹn ni, àwọn ọba tó dẹ̀ jẹ́ wípé ebi ń pa wọ́n lábẹ́ náà ni. Ṣùgbọ́n lónìí, ojú àwọn ọba wa ti là. Let us celebrate them. Àpẹẹrẹ tí mò ń wò ni wípé a ti ń súnmọ́lé, a máa débi tá à ń lọ láìpẹ́. Ìrìn àjò yẹn máa yá nínú 2024. Ọlọ́run máa mú wa dé ibi tá à ń lọ. Ògo yẹn máa padà sínú ayé Yorùbá. Ṣùgbọ́n ẹ já rìn pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú ìmọ̀, pẹ̀lú òye. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ jójúlówó ọmọ Yorùbá, ẹ gbé agbádá ìgbéraga lẹ̀, ẹ gbé bàtà ìlara, ẹ gbé lẹ̀. Ìlara ọmọ tẹ̀yàn láwùjọ ni, ìgbéraga máa ń já yín kulẹ̀ ni. Ẹ wáyé Gani lóde lórí ìgbéraga, ẹ wáyé Gani lóde nítorí ìlara. Iṣẹ́ tó o ṣe tó fẹ́ jèrè ẹ̀, ó mà ṣe o. God bless you. Orúkọ mi ò tí ì yí padà, èmi ọmọ yín náà ni, Èébúdọ́lá, bàbá Èkìtì yín náà ni. Ẹ tún já pàdé lọ́la. Omi ara mi, ẹ̀jẹ̀ ara mi is for Yorùbá nation. Ẹ ṣé gan.